Káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Oriental àti Bàbá Àlùbáríkà Wẹ́bídà ní ìlú Ìgbòdú ní Kòròdú, ọ̀gá ẹ̀lúkúmẹ́dẹ́. Lórí ètò lẹ́nìí, kí la gbé wá fún yín, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ sọ? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kẹ́ni ṣe é ṣe fún wa ò. Inú olùfẹ́ ẹ̀wẹ̀ wá kan fìdílé fìdílé nǹkan ẹjẹ́ àjọṣe tó mọ̀ pé ètò Àṣírí Ayé, ètò tó ní kìmí nínú ní bí àṣà Bàbá Àlùbáríkà. Bàbá Àlùbáríkà wà ń kàlẹ̀ Awẹ́bídà ní ìlú Ìgbẹ́dú láti yànnàná ohun tá a gbé wálé. Bàbá wà ń kalẹ̀. Bàbá o, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kú dédé àkókò yìí o.
Bẹ́ẹ̀ni sà.
Àdúrà wa gbà o.
Àmín.
Àárá àánú gbà o.
Allahumma.
Àárí jẹ o.
Àmín.
Àárí mu o.
Àmín.
Àárí nà.
Àmín.
Àárí lò.
Àmín.
Wọ́ọ̀ta ò ní tẹ̀ wá o.
Àmín. Bàbá, lénìí ní orí ètò, ohun tó gbé wa débí, ohun tá a dẹ̀ fẹ́ sọ ni lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ní ọ̀sẹ̀ mélòó kan, a sọ ètò kan ní orí ètò yìí, tá a sọ̀rọ̀ nípa àwọn kan tán lọ ilé ẹjọ́, a sọ̀rọ̀ ìyá Kaola àtàwọn kan, Oríyọmí Hamzat, ṣáàṣì àwọn ọ̀rọ̀ kan tó jọ mọ́ òṣèlú ẹjọ́, òṣèlú ẹjọ́. Nígbà tí ẹ wá ń ṣàdúrà, lẹ bá mẹ́nu lé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Ẹni kì í mẹ́nu lé Bàbá Ìjẹ̀ṣà.
Òkè, ẹ mẹ́nu lé Bàbá Ìjẹ̀ṣà pé kò ní ṣe December nínú ọgbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Wípé Ọlọ́run máa kó yọ.
Bẹ́ẹ̀ni.
Wípé ẹni tún ní ètò àdúrà kan tẹ́ fẹ́ ṣe fún Níjọ́ Friday lọ́tọ̀.
Níjọ́ Friday. Mo sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ dẹ̀ ṣe ètò àdúrà yẹn, la bá gbọ́ pé wọ́n ní wọ́n fi sílẹ̀ pé kó máa lọ, wọ́n ti dá sílẹ̀. Kí lẹ rí ṣe síbẹ̀ yẹn? Kí lẹ rí sọ síbẹ̀ yẹn? Lẹ́yìn náà, lẹ́yìn tán dálẹ̀ yìí, àwọn kan tún dìde sí o. Ṣe mọ̀ pé ìgbà tán dálẹ̀ náà, a ti béèrè ọ̀rọ̀ lẹ́nu yín, ẹ ti sọ̀rọ̀ ní weekend, ẹ sọ̀rọ̀.
Ẹ pè mí, ẹ pè mí.
A pè yín pé à, bàbá wọn ti filẹ̀ o, tinú everybody dùn, inú ẹ̀yin náà dùn, ẹ sọ̀rọ̀.
Inú mi jẹ́ dùnjọ́ yẹn, alhamdulilayi.
Ṣùgbọ́n àwọn kan tún wá sọ wípé bó ṣe jáde yẹn, kò ń ṣe pé ó jáde o, ojú àwọn wà lára ẹ̀ pàápàá, káwọn èèyàn kan ń jẹ́ kí àwọn ọmọbìnrin wọn kó sá fún Bàbá Ìjẹ̀ṣà. Àwọn ìjọba náà sì ní orúkọ ẹ̀ kò kúrò, wọ́n ti kọ sínú ìwé ìjọba pé àwọn tó ti fipá bá èèyàn àwọn ọmọdé sùn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bó ṣe wá jáde yìí pẹ̀lú àwọn ilé yìí, ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà lè fẹ̀dọ̀ lórí òrùlé ṣá?
Ọ̀sẹ̀ Yèyé Oge, ẹ rí ọ̀rọ̀ yìí níjọ́ tẹ́ ẹ pè mí níjọ́ òní, mo ní ẹni tí Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀, mo ní kò tí ì tán nínú ẹ o. Ẹ wá bi mí, ẹ ní ìmọ̀ràn wo màá fún un? Mo ní ìmọ̀ràn tí màá fún un, mo ní ogun ìdílé ló ń yọ Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu, èpè obìnrin ní ń yọ Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu. Mo sọ bẹ́ẹ̀ o, mi ò kí ń parọ́ o. Ṣùgbọ́n wọ́n fọkọ rẹ̀ síbi
Ìwé àwọn tó ti bá èèyàn sùn.
bàjẹ́ Ọ̀hún ṣe kinní yẹn bá ṣe kinní.
Ọmọdé
Ṣé ẹ rí ẹni tí ń bínú òun gan kọ́ ló ti Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n? Àṣírí mo fi hàn yín o.
Ẹni tó ń bínú kọ́ ló ti sẹ́wọ̀n.
Ah, lọ́hùn. Ṣe rí tẹ bá délé oṣègùn tí wọ́n tó nǹkan jọ bẹ̀rẹ̀ pẹ́tẹ́, ẹnìkan wá bá mi jọ kan, ó ní bàbá, àìríbi tẹ kó oògùn sí i. Ṣé mo ní oògùn tí ò tó oògùn kọ́ là ń tó kalẹ̀, èyí tá a tó nù yìí, Ọlọ́run forí sí i. Níjọ́ ẹ bá délé àjẹ́ tí ń pààyàn, ẹ lè rẹ́jẹ̀ lẹ́nu ẹ. Ṣe rí yẹn, tí wọ́n bá gbọ́, tí wọ́n bá gbọ́ pé èèyàn kú lénìí, 40 ọjọ́ ó léjọ́ kan ni, ó léjọ́ kan lẹ̀mí rẹ̀ ó jáde láyé. Ṣùgbọ́n ẹni ọba pa ń jọ̀hún, olúwa rẹ̀ ló sorí ibú. Ṣe rí ọmọbìnrin tẹ́ gbọ́ tí wọ́n jọ ń jà tí ń pariwo yẹn, Ọlọ́run fi sọ ló kọ bú ni. Torí ẹni ọba ti mú ìràwọ̀ wá, kálukú ló mú ìràwọ̀ tiẹ̀ wáyé. Irú Bàbá Ìjẹ̀ṣà yẹn, sọ mọ̀ pé awòràwọ̀ àgbáyé là wà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ṣe ìràwọ̀ tí ò nítumọ̀, ìràwọ̀ tó ta ṣe sọ pé À ń wòràwọ̀ ni pẹ̀lú evidence. Bàbá Ìjẹ̀ṣà yẹn, ìràwọ̀ Joseph tí wọ́n ń pè ní Yusuf ń ló mú wáyé. Kí ni o ní mo wí?
Ìràwọ̀ Yusuf ló mú wáyé.
Ẹnikẹ́ni tó bá ti mú ìràwọ̀ Yusuf wáyé, kódà torí tá a bá fẹ́ hàn tu lórúkọ Yusufu, Muyiba Yusufu, Anabi Yusuf, a wàá mú mímú yẹn, a ní kán mi sí i lókè sọgbọ́, a ní kán mọ́ sí, a ní wọ́ lókè, a ní mọ́ kán mọ́ sí nsàlẹ̀. A wá jẹ́ afọ́jú àtàdìtì láhànhàn tú yẹn ńlá fi fún yàn mu. A wá ní Muyiba yẹn ní òfin ní ìṣòro tí Yusufu níhùn. Ẹni ọba tí wàá mú ìràwọ̀ Yusufu wáyé, á ṣẹ̀wọ̀n kó tó jẹ́ èèyàn. Ọ̀rọ̀ mi á sì máa pààyàn lẹ́rìn. Ọ̀dà Jésù yájú afọ́jú, kí ni ó ní mo wí?
Jésù yájú afọ́jú.
Ó jókòó dìde.
Jókòó dìde.
Obìnrin ẹlẹ́jẹ̀ ìsun àsundà, ó fọwọ́ ka sọ Yísà ọmọ Màríámà.
Ẹ̀jẹ̀ dá.
Ẹ̀jẹ̀ dá. Ó sọ pé ìgbàgbọ́ rẹ ti mú ẹ lára dá. Wọ́n wá dé Jésù ládé ẹ̀gún, sádé ẹ̀gún lọ́kàn. Kí ni ó ní mo wí? Sádé ẹ̀gún ló kàn.
Ládùúrú gbogbo ohun tó ṣe.
Ládùúrú oore tó ṣe. Látàyé ànábì Ọlọ́run ni wọ́n ti hàn yàn lé mọ̀. Bọ̀tí tí wọ́n bá wá hàn yàn lé mọ̀, kéèyàn má hàn ara ẹ̀ lé mọ̀. Ó lè jẹ́ pé gẹ́gẹ́ bí ntọ́lọ́ fi hàn mí pé mi ń ṣàdúrà yẹn, obìnrin kan ló nǹkan kan tó pa ń pẹ̀lú rẹ̀ pọ̀ rí, kó ń fún rẹ̀ ọmọ lọ rántí, bọ́yọ́ lòun fẹ́ bá a ṣe kíṣẹ́ẹ̀tì ni o, bọ́yọ́ gbowó fún un pé kó bá ń ṣètò kan ni o. Ọmọbìnrin yẹn ò lówó bíi kó yówó lọ́tún lósì kó wá lọ tẹ̀nú, ó wá gbowó lọ́wọ́ ọmọ yẹn. Torí mi ní Ọlọ́run abàjádà àwàsà àdáyà kálámánà sáàfàlà kárasátà sàǹgàsàsà, Ọlọ́run fàṣírí ọ̀rọ̀ yìí hàn wá. Àkúkú béèrè owó, àwọn fi hàn wá pé ó gbowó kò ṣiṣẹ́ èèyàn, ó wá dalẹ̀ rẹ̀. Ọmọ yẹn pẹ̀lú bó ṣe wá ń yáwó yẹn san àti bó ṣe dówó padà pẹ̀lú omi ojú tó ṣépè fún un pé yọ pàdé ẹni tí ó jà látakò fún ìpèníjà bàbá Ìjẹ̀ṣà. Àṣírí ọ̀rọ̀ nù. Ṣùgbọ́n ìràwọ̀ ànábì Yusufu náà lèèyàn fi ṣìwàwù bẹ́ẹ̀. Ọlọ́run ó yọ ọ́ kúrò nínú wàhálà yẹn, kó náà dẹ̀ yọ rẹ̀. Ẹlẹ́dàá ẹlòmíì parọ́, ẹlẹ́dàá ẹlòmíì kò gbọ́dọ̀ tàn yàn, ẹlòmíì ò lóko lè rí. Ńjọ́ tí ọba ti lọ oko lè tó bá wọn kan lọ, ńjọ́ náà wọ́n á mú wọn, orí tiẹ̀ ní ọ̀tà kò wọ́n. Àwọn yìí tí wọ́n dẹ̀ ti ń lọ tí lọ tí lọ tí lọ ń bọ̀ yẹ pé bọ́yẹ́ lẹ́dàá tí wọ́n bó ṣe ṣe nu. Bàbá yẹ Ògúndábèdé làwọn olórí olè tó dẹ̀ jó gbé àtẹ̀. Lọ́ba ti lọ, àṣírí òtù. Torí náà gbogbo orí kọ́ ló ṣe é sí ti èèyàn. Bàbá Ìjẹ̀ṣà, gbogbo àwọn tó bá ṣẹ̀ wọ́n mọ̀ pé adẹ́rìn-pòṣónú ni, adẹ́rìn-pòṣónú ni, aláwàdà gidi dẹ̀ ni. Kódà kò kó á dáríjì, kó náà ronú sí àwọn obìnrin tó bá ṣẹ̀. Ṣẹ́rí lè tí nǹkan ṣe pé mo ti ṣẹ́wọ̀n mo ṣe, Ọlọ́run kan fi yẹn ṣe mùsíbà fún pé òun ní ò jẹ́ ni kinní ni, òun gan kọ́ ló ń bínú. Lọ́mọdé àríjà ayé. Tọmọ bá kú nù ilé, ẹni tí mọ ké tí ń gbára yí lẹ̀, á lérò béèyàn rẹ ní ànímọ̀pọ̀ náà ni ó ní yọ́dẹ̀ mọ ké yọmọ díjú oníṣẹ́ bíbá kàkà tó mọ̀ pé kà ní nínú ilé. Ọlọ́run dákun mọ́jà mú létí kà. Ọlọ́run mọ́jà mú létí kà. Inú jìn ojú ọ̀run lọ, inú jìn ojú ọ̀run lọ. Ọlọ́run dákun yọ bàbá Ìjẹ̀ṣà. Gbogbo ẹni ó bá ṣẹ̀ kọ́lọ́run dáríjì. Ànábì Yusufu, àwọn ọba kan ẹ̀ jù sínú kànga, láti inú kànga pẹ̀lú bí ìsinmi Ọlọ́run yọ. Wọ́n parọ́ mọ́ pé ó ṣàgbèrè.
Ó dọgbà ẹ̀wọ̀n pẹ̀lú bí ìsìnmìláì Ọlọ́run yọ wọ́n ń lálàá lọ́gbà ẹ̀wọ̀n, ó tú àlá fún wọn láti ibẹ̀, ó sì padà wá lọ jọba. Irú bó ṣe rí òun, Ọlọ́run dákun jẹ́ kí ti bàbá Ìjẹ̀ṣà náà ò rí bẹ́ẹ̀.
Àmín.
Ìlérí ayọ̀ tó ṣẹ lórí Jósẹ́fù, Ọlọ́run jẹ́ kí ti bàbá Ìjẹ̀ṣà náà ò rí bẹ́ẹ̀. Dákun jẹ́ kí ìlérí ayọ̀ ó ṣẹ fún un.
Àmín.
Ẹ kó wá má ronú, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, anybody ó sinmi ẹnu tí wọn ò bá fẹ́ wàhálà fún bàbá Ìjẹ̀ṣà, kó má jẹ́ kí wọ́n sọ nǹkan kan lórí òun, kó náà dẹ̀ má sọ nǹkan kan lórí ètò pé òun ti dé o, àwọn tó mú un, Ọlọ́run ó mú wọn. Tó bá tún sọ, àdánwò mi àtúndé bá tí ó tún jù yẹn lọ o. Ṣùgbọ́n tó bá gbà fọ́lọ́ pé Ọlọ́run ló mú mi, mo sì lọ ẹ̀wọ̀n òun, pé Ọlọ́run ti jù òun lẹ̀, alihamdulilayi, kò ṣe é bẹ́ẹ̀ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ kan wá máa sọ pé wọn ò yóò kọ rẹ̀ kúrò níbi orúkọ ọgbẹ́ bàlújẹ́, wọn ò ṣe gidi kan torí gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe, wọn ò rí kankan bẹ́ẹ̀. Wọ́n yìí wá yẹn kì í mọ́. Ìwà ní jẹ́ kí wọ́n gbàgbé pé èèyàn hùwà bìrí. Kí ni onímọ̀ wíyè yìí oge?
Ìwà ló ń jẹ́ kán gbàgbé pé èèyàn hùwà bírí.
Kóun ó tún wà rẹ̀ ṣe dá. Àìmọye ẹlòmíì tí wọ́n máa fojú olè wò, àìmọye ẹlòmíì tí wọ́n máa pè lápá díẹ̀ ládùúgbò. Nígbà tó bá di bẹ̀rẹ̀ tí hùwà dáadáa, tí wọ́n sọ ọ lọ́tùn, tí wọ́n sọ ọ lósì, tí wọ́n ò rí pé ń wà àwọn ni àwọn padà ń bẹ ní yìí jẹ́ ní o, kò rí bẹ́ẹ̀ o. Kó wá súnmọ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé Kírísítẹ́nì ṣe, kó ṣe Kírísítẹ́nì yẹn dáadáa. Tó bá jẹ́ pé mùsùlùmí ní ṣe, kó ṣe mùsùlùmí yẹn dáadáa. Àti Kírísítẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn kan àbáláyé àtàwọn ìyá, gbogbo wọn wọ́n jáde lórí ọ̀rọ̀ rẹ o. Gbogbo wọn ni o dúpẹ́ fún, kò ń ṣàwa nìkan. Gbogbo kálukú ló jáde, gbogbo abiyamọ ọ̀kan ràn kan lọ́wọ́ ni o. Kí ni mo wí?
Ọ̀kan ràn kan lọ́wọ́.
Ọ̀kan ràn kan lọ́wọ́ ni o, kò ń ṣe mí nìkan o, torí mi ń sọ pé mi nìkan. Ń tèmi tí pọ́ǹchì ọ̀rọ̀ tèmi fi máa ń yàtọ̀. Ẹ rí i pé ń jọ tàwọn orí yọmí, mo ní kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo ní lọ́sẹ̀ tó ń bọ̀ wọ́n fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ńjọ́ ti Portable, mo ní yóò rí àánú tó bá di ọ̀la, aláàánú ó dìde fún gbogbo tí wọ́n ní kí wọ́n wá, wọn ò rí. Àdìsá ò wàlà, ó ní tó ń bá wàlà sójú, tó ń wàlà sínú ni òun ò lè lọ mú lọ sóńdò. Nígbà tí ò du Ọlọ́run sóńdò fún ṣèbọ́lọ́run sóńdò fún Portable, Ọlọ́run yọ ọ́. Bẹ́ẹ̀ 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 la sọ, tọ́lọ́run dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni. Tẹ́lẹ̀ yìí náà ó wù wá pé kò wù wá pé kí bàbá Ìjẹ̀ṣà kó ṣe lọ́gbà ẹ̀wọ̀n, Ọlọ́run sì ní kó rí bẹ́ẹ̀. Ọlọ́run àdúpẹ́ lọ́wọ́ kálukú. Kí bàbá Ìjẹ̀ṣà náà wá súnmọ́ kálukú, kó súnmọ́ kálukú, kó bá lára ṣe, kó bá jèrò ṣe, kó súnmọ́ àwọn èèyàn, kó hùwà òótọ́, kó má hùwà ọ̀dàlẹ̀, kó má hùwà pé mo tó mo tó, kó má lùyàn ní jìbìtì, kó hùwà òótọ́, kó dúpẹ́ lọ́wọ́ kálukú, kó dẹ̀ má sọ nǹkan kan, kó dẹ̀ kìlọ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀ kí wọ́n má wí nǹkan kan. Ẹ̀ lágbájá ló tì mí mọ́lé, ẹ̀ lágbájá ló ṣe kinní, kó dẹ̀ sá pamọ́ bìkan, kó tọ́jú ara ẹ̀ dá, kó má ìbọn ta bùlàbùlà. Ọ̀tẹ̀ sì wà ńlẹ̀ o, ọ̀tẹ̀ sì wà ńlẹ̀ o, kó má ṣe bùlàbùlà, ọ̀tẹ̀ sì wà ńlẹ̀ o. Òdìjọ́ mẹ́jọ, yèyé oge.
Òun náà nìyẹn fún ìmọ̀ràn àti ìgbìyànjú tó yẹ kí bàbá Ìjẹ̀ṣà gbé. Ìyẹn náà ni bàbá Àlùbáríkà Àbídànù ti sọ yìí. Ẹ̀yin èèyàn, kàn sí bàbá Àlùbáríkà Àbídànù ní ìlú Ìgbódù. Ibikíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ dé Kòdúgà, yóò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódù Junction, ẹ ti rí sáńbọ̀, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.